Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Dákẹ́ ṣe nílùú òyìnbó tẹ̀ ń gbé, you will now be passing it on in Nigeria.
I'm telling you.
And you now come, you sit back there abroad and be insulting people in Nigeria, and you are not different from them because your actions are, you're not, with your actions, you're not better than Obaro. I hope you know that. There's no difference between you and Obaro for all the things, the part you played in this case and trying to mess up a case.
You know, I never know that person sef.
Can you interfere?
I don't
Can you interfere in a solid case like this abroad? Whatever it is that the police are doing, can you interfere? Kẹ máa ṣèrànù tí gbogbo yín ń ṣe káàkiri tẹ́lẹ̀ wá justice. Ojú ò tì yín. You will now come and be telling me in abroad, in abroad. Will they accept what you guys are doing abroad? We just look at all of you and I'm so disappointed. And you come, you go back to Nigeria and be posing with to them to say you're enlightened, you're exposed. Meanwhile, you lack exposure and enlightenment. Honestly, kí àwọn yẹn máa ń bí mi inú gan because the things they do back, the things they pass on to Nigerians, they dare not do it to the Western government.
Of course. Of course.
Ẹ wá máa ṣe nǹkan tẹ́ mọ̀ pé ẹ lè ṣe sí ibi tẹ́ ń gbé.
So, pé mi ò mọ ẹni tó ń jẹ́ bí one something yẹn. I don't even know who the hell that person is.
No, ó máa wà ń bẹ̀, á máa sọ̀rọ̀ ránù kan. Can you try what you're doing there to all this case? Can you try it abroad? You know that abroad you don't even discuss cases until the court, they've started going to the courts. And when they start going to the courts, it is the press release that we listen to. Gbogbo yín ẹ dé ẹgbẹ́nu sókè. And she was so excited when Karima came out. And what has Karima told you now? What have you gained from Karima's disgrace?
Wọ́n lulẹ̀.
No, Karima would go to court and tell them that their mother left her, dropped her.
Nǹkan tí ò ṣẹlẹ̀ they will be coming up. Ẹ rí èyí tó ń pè ní Soma yẹn, bloody illiterate tó ń pè ní analyst. A máa analyse irọ́.
How can you even call Soma?
Somebody that will be telling blatant lies. Wọ́n dẹ̀ ó lọ ṣe recordings kan.
The one that said Wunmi is the one the baby cat.
You think we're daft?
He came back and still said
Àwa kan wà tá a kàwé náà, ẹ lọ modify picture Wùmí, ẹni ó ní lump lórí. Orí gbogbo yín ti dàrú.
The same Wunmi that we saw her video. You guys joined this movement halfway.
Don't mind them. They think people are stupid me.
Mohbad's burial was streamed live.
I hate it when you know what pains me most of all in this is that yeah,
Burial was streamed live on Instagram. Live on Instagram. There was no bump on Wumi's head. Absolutely no bump.
má dá wọn lóhùn, nǹkan tí gbogbo wọn spread náà nìyẹn. There was a day I confronted
But you idiots that joined the movement halfway, they'll show you pictures, edited pictures, and you come and
On Photoshop.
Yes.
yarning trash.
Máa sọ, mo sọ fún jọ yẹn, máa gbọ́, mo sọ fún jọ yẹn pé, ah, ah, even if you are going to pick on anybody, why are you picking on a minor?
Take several
Ẹ Wùmí ló gbé síta, tí Wùmí ò bá gbé síta. That was what that woman was saying o.
And so what? So because a child's picture is out, gives you the right and the audacity to bully the child.
Honestly, that was what she was telling me. Somebody as old as that, somebody who has been in the Western world for years, you will pick on a minor.
How dare you? How dare you?
Ah, mo ṣí better jù ẹ lọ.
So because a child's picture is out there, gives you the right to bully him or her.
Ah, wọ́n ní Wùmí ló gbọ́mọ síta. You can imagine their level of thinking.
That's all what most of them are saying, you know. Even though that Bala repeat, that idiot on Facebook.
And you will continue to see that boy's pictures and videos. If you like,
That people are not coming out and
Despicable. These are people that will come and be speaking BS English and be telling you they're exposed.
go and eat poison.
Meanwhile, they're not. No, yàtọ̀ sọ́ba rọ.
You will continue to see his pictures and his videos. I know he's giving you all a headache. You will have that headache till you buy. You will have that headache till you buy.
And no, no, no.
Because we will continue to show him. You are not happy seeing that boy mingle with big high and mighty people.
You see, what I see in all of these people, and with all the lies, let me tell you, with all the lies tí Joseph Aloba ti pa, they know ìwà jáde, you want to be belittle every Wunmi and her son because you think you are fighting for justice.
And we don't give we don't give
Where is your humanity? Where is your empathy? A minor, you want to pick on a minor. And I was telling her, Wunmi Kolu, it's not anybody's fault. She brought him out and she was trying to justify it.
Old fool àgbà òṣì àgbà.
Ah, everyone's auntie. Ó jẹ́ kẹ́rù ẹ̀ kó padà lọ́kọ́ ló máa gbé pẹ̀lú ọba àrọ. You are the same.
Can you imagine? A small boy, less than a year old as at then. You all are talking trash. Talking trash. You insulted this Mama Mohbad, cursed on her, did all sorts of despicable things.
Said Gave her unprintable names.
Honestly.
Now you are cajoling her to your side because of one misunderstanding that happened between her and Wunmi. You think they
Kò sí misunderstanding kankan. Let them cajole them.
You come and tell me if you never had issues with your mother-in-law.
Let them take her. Let me tell you something.
Come out.
Let them take her.
All you supporting them. Come out and tell me if you never had issues with your mother-in-law.
Please listen. Please, let me tell you something. Listen very well. Let them take her. It's a reflection of who they are. Just leave them because ṣé orí gbogbo kíní tó ń ṣe yìí, posterity will not judge them well. And ojú máa ti gbogbo wọn. I don't understand why you would take them, the people that you expect that, just like Aries and all this EOD, and gbogbo wọn at that level.
Àwọn àgbà òṣì mà ní àwọn.
Àwọn honestly, you'll be wondering, kí góńgó làwọn eléyìí ń ṣe nínú òyìnbó? I need the same level pẹ̀lú ọba arọ ni mo fi ń wò wọ́n. At that level, haba, what kind of human beings are these? There have been major cases here. Nobody talks about those cases unless they finish, they go into the court, they come, they bring them out, they do analysis on TV, and they don't do stupid analysis táwọn idiots wọ̀nyí ń ṣe. Tó máa lọ gbé picture ẹ̀rọ kan wá. You know, if you try that abroad, you'll be taking it for libel. Ẹ máa máa ṣe ranù, ẹni ẹ lajú, bólẹ́ ti lajú, kí lẹ kà náà? I still don't get it. Honestly, it's very, very irritating. Àwọn tí wọ́n fẹ́ warm up sí ìyá Mohbad during that time. Well, whatever is happening, we've seen the kind of people behind Iya Mohbad now. Liars, ex-convicts. What do you expect? What do you expect? What were you expecting? Has Karima given you what you want? Gbogbo wọn were excited. Karima will talk, will talk. Was she there? She doesn't even know Mohbad. They don't think. Kò tiẹ̀ mọ Mohbad. Wọ́n á sọ̀rọ̀, wọ́n ní one railing, one railing. Ṣé nǹkan kan wà? These were the same women going around saying he was stabbed and nothing like that.
Let her come. Why you think she has something to say? Why is she running away from the inquest? Even if she cannot be there physically, why is she not making plans with the legal team to do it via Zoom? If she really has a secret, you all are so stupid and dumb. She has used you to fight her family battle. She just needed people to support her when she's coming after Wunmi, and you fell cheaply for that game. You fell because she has fought everybody on Wumi's side here. All the hosts that has had anything to do with her has fallen out with her. That's why she's warming up to you guys. And you think she has something to say. Oh, I wish you luck, oh, in your adventure. I wish you luck. I wish you luck. Yeah, in her last show, her response to Bukky Jesse, she's there saying, "Oh, you want me to validate this Elegushi story you are carrying all around. You want me to validate that story?"
Ṣe gbọ́? A ní wọn ò gbádùn
And she's saying, I'm the same, me and Wunmi, we are from the same mother. I have the right. The same person that denied Wunmi, Otunba Eyeko, the same person that said Wunmi is not her sister, calling her Wuwon, calling Mama, their mother Iya Wunmi. Now she's still coming back to say she and Wunmi are of the same mother. For real. And you are taking such person serious.
Ẹ fi wọ́n lẹ̀.
I silly or something.
Dúkìá Olúwa, ṣé ò ń gbọ́ mi? Ẹ káàárọ̀ o. Ẹ má sọ pé Kàrímọ́ ò ní evidence o. Ẹ gbọ́ nígbà tí King White béèrè lọ́wọ́ ẹni tó ní pé láàárín èmi àti ẹ̀yin kò sí evidence kankan lọ́wọ́ yín. Àwọn ní kí King White má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní bóyá evidence wà, bóyá kò sí, ó lẹ́ẹ̀lì sọ.
Ah, ó dáa.
Yeah, nǹkan tí Kàrímọ́ fẹ́ ṣe, ó fẹ́ kí màmá Mohbad jáde. Ọwọ́ mọ́mì Mohbad ní evidence wà, but tí mọ́mì Mohbad ti sọ fún pé tóun bá ti sọ evidence, kí Kàrímọ́ má sọ ọ́. So yes, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ àwọn wèrè yìí tó ń kájọ mọ́mì Mohbad, ẹ jẹ́ kán máa kájọ ẹ̀. Ọwọ́ mọ́mì Mohbad ní evidence wà. Aláwọn people yìí gọ̀, wọ́n gọ̀ ju nǹkan mi lọ, mi ò mọ rí sí i.
Mi ò ríru case bíi eléyìí o, táwọn èèyàn á dẹ̀ máa lé irọ́ káàkiri. Tá a máa lé irọ́ káàkiri. In fact, irú Kàrímọ́ yẹn, ṣó yẹ kán take it serious? Èèyàn tó wọ́ mọ́mí ẹ̀ jáde tó ń gbé ṣépè, kí ló lè ṣẹlẹ̀?
Honestly.
Ẹ dẹ̀ ń parade ẹ̀, ẹ dẹ̀ rò pé ó dẹ̀ ń ṣe nǹkan tó dáa lójú yín. Tó ń gbé mọ́mí ẹ̀ ṣépè, kí ló lè ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá? Okay, let me assume, èmi ni mò ń sọ o, wípé Wùmí ní kankan ṣe pẹ̀lú ikú Mohbad. Ṣẹ́nu Kàrímọ́ ló yẹ kán ti gbọ́? Ọmọ ìyá mà ní.
Let me come.
Ṣẹ́nu Kàrímọ́ ló yẹ kán ti gbọ́? Wọ́n péyàn lọ́mọ ìyá, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tán bá jọmọ ìyá. Kó tiẹ̀ jẹ́ Wùmí ló ṣẹ̀ sí lọ́wọ́, ó sì máa fún ní support. At the end of the day, ó wá lè Wùmí lè go down for it. Bọ̀ kò ṣẹnu Kàrímọ́. Ibẹ̀ ló yẹ ká àwọn people ti mọ̀ pé no, nǹkan gidi ò lè sí lọ́wọ́ Kàrímọ́. Bọ̀ àwọn ọ̀dẹ̀ wọ́n ń rọ́ gìrìgìrìgìrì tẹ̀lé lẹ́yìn. Ó mọ secret, ó mọ secret, ó mọ secret. Mi ò réyàn tó gọ̀ bíi tiwọn rí, wọ́n gọ̀ láyé. Nǹkan tó tiẹ̀ tún máa ń yà mí lẹ́nu, àwọn tó máa ń sọ òyìnbó òṣèlú wọn, wọ́n máa ń rò pé àwọn ló mọ̀ tán. Tẹ́ ẹ bá gbọ́ analysis wọn náà, báwo lẹ ṣe máa máa analyse nǹkan tí ò ṣẹlẹ̀, tí ò sí yín bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ́ máa assume. Ogun lọ́bẹ̀ ni, ó larí ẹ̀ mọ́lẹ̀ ni. Mélòó ni gbogbo Wùmí gan lẹ́gbẹ̀ẹ́ Mohbad? Mélòó ni gbogbo Wùmí o? Ẹ wò ó, ń ṣe rí case Mohbad yìí. This Mohbad case, yeah, this Mohbad case, ó jẹ́, yeah, this Mohbad case, ó jẹ́ ká realize báwọn èèyàn ṣe gọ̀ tó ní Nàìjíríà.
Àdúrà máa wà dẹ̀ máa lọ.
Honestly, so stupid. Màá kàn sùn gbà mí, màá máa wò ó, nǹkan ṣẹlẹ̀, ẹ̀ sí ń bẹ̀, ẹ̀ mọ anything. Wọn á ní Papariano sọ pé ìní kan sọ pé Aries analyse ẹ̀, ó sọ pé Adénìkẹ́ sọ pé, ṣé ẹ wà ń bẹ̀ ni? Wọn sì ń bẹ̀. Ẹ láwọn tí ó wà níbi kíní ẹ̀rọ ọ̀rọ̀ wọn contradict ara wọn, ọ̀rọ̀ wọn, but the fact still remain. Gbogbo àwọn tó sojú ẹ̀ ní pé nọ́ọ̀sì wá. The fact still remain. Gbogbo àwọn tó ṣojú ẹ̀, wọ́n ní nọ́ọ̀sì inject Mohbad. Tó bá yá, ẹ̀ ní kò sí nọ́ọ̀sì níbi tẹ́ẹ̀sì, ẹ máa sùn. Inquest dẹ́ announce anybody tó bá ní evidence lọ́wọ́ or tó mọ̀ nípa ikú Mohbad kó máa bọ̀ ní inquest. Ẹgbẹ́ni rúnrún yín wá sórí TikTok, ẹ wá máa tòtò kùtò. Ṣé ẹ mọ̀nà inquest ni? If there is any evidence, àwọn fídíò tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ kó jọ sórí social media, àwọn fídíò AI, ẹ kó kẹ́ kó lọ sí inquest náà, ọ̀kún kó lọ sí zone 2, kẹ́ lọ fi ibi orí Wùmí ti wú, kẹ́ lọ fi hàn wọ́n bẹ́ẹ̀. Ọ̀ ẹ̀jẹ̀ tẹ́ ẹ rí lára White nígbà tó nínú ambulance, kẹ́ lọ wo fi hàn àwọn ọlọ́pàá pé ẹ̀yin ọlọ́pàá ṣe é ríran ni, ṣèbẹ́jẹ́ lélẹ́yìí. Máa bára dáradára káàkiri orí TikTok. Ọmọ mi, ẹ má bínú jàre, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọ̀rọ̀ yìí ò lè ever end. Until they get some sense. They don't have any sense as far as I'm concerned. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn, ẹ̀yin kọ́ lẹ máa ṣe.
After all the shenanigans tí Kudi ṣe lánàá pẹ̀lú Yomi Oníkébé. What does that what are we taking out from that?
Ẹ yẹ́ mọ̀ pé nǹkan tán ṣe lánàá yẹn, wọ́n ti ń sọ pé láyéláyé ẹlòmíà ní Orchid yẹn gangan ló ń gbé, wípé kò sọ́kadà ń bẹ̀. Bẹ̀yọ̀mí lọ́bẹ̀ lánàá live, ó lóun rọ́kadà. Wọ́n tún fẹ́ máa yí mọ́ Yọ̀mí lọ́wọ́, wọ́n tún ní kí náà ti ń pè é.
Dispatch.
Wọ́n tún ní dispatch rider ni. Ọ̀rọ̀ àwọn people yìí sún mi o.
This thing is coming from people that don't live in Nigeria. You don't live in Nigeria. You don't know what they do there. You are coming to argue because it's Lekki. You think there's no bike. Okada ń ṣiṣẹ́, maybe not on the highway, but in the inner streets, bike work. They work, they run. They run their services there. And Yomi, you're coming to say it took you 1 minute from Orchid Gate. Did you enter into the estate? Do you know how many minutes it takes from wherever Mohbad's house is in the estate to come outside? And you went on a Sunday.
On a Sunday.
We all know that in Nigeria, traffic is light on Sunday. This thing happened on a Tuesday in the afternoon. That was peak period. Kids were going back home from school. Some offices were closed at that time. Do you want to compare the traffic situation on a Tuesday to Sunday evening? Sunday night.
Let him satisfy himself, please. Don't even stress yourself. Ó máa òfo náà ní gbogbo ẹ̀.
I mean, these people are so dumb. You're it took you 1 minute from Orchid Gate. Do you know how many minutes it takes from Mohbad's house in the estate?
Ó bá wù kó ní it didn't take more than 30 seconds. If he likes, see, let me tell you, if he likes, let him say,
Now that's their request, ma.
let him say it is not up to 30 seconds. That's his business. Nobody needs his investigative BS tó ń ṣe káàkiri. They've used 11 months and gbogbo wọn ti jókòó sí dìkíní for 11 months, they have no answer. Ṣé Yomi ló máa in one day sọ fún wa pé
Yomi is also here to fight Iyabo.
ẹ jọ ẹ gbàgbé ẹ don't waste your time.
Good morning, ma. Ẹ káàárọ̀, ma. Yes, ma. Yes. Yes, I saw that.
Àní wèrè ni wọ́n sẹ̀. Ah, they just waste of time. Ẹ má máa listen sí wọn. I don't waste my time.
Ní Orchard Road yẹn. Not somebody that's so prominent that
Mom,
Naija something Naija something.
Ọ̀túnba Ẹ̀yẹ́kò.
Bóyá kẹ bọ́lẹ̀ kẹ padà.
Naija ṣé mi?
Ọ̀túnba ẹ̀ kò bẹ́ẹ̀.
Ok.
Bóyá kí n fi wọ́n lẹ̀ kọ́kọ́.
No, kán tó bá drop wọn á padà wá sókè. Ẹ go ahead, ma. That's one of the things that these people don't want to accept, that Mohbad was not on, he was not up there in the music industry as such. It was after his death. It was his death. Ló announce ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
I'm telling you.
Ọ̀túnba ẹ sì
Mo ṣì ń echo.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí n kàn finish submission mi. Kọ́ lè
So ẹ Naija ṣe ní mo tiẹ̀ fẹ́ bá sọ̀rọ̀. Naija ṣe ẹ má máa fọ̀rọ̀ sọ abẹ́ àwọn sọ ẹ sọ bó bá ṣe rí. Kò sẹ́ni tó mọ Mohbad. Mohbad ò popular. Kò sẹ́ni tó mọ̀ ọ́. Wọ́n gbé sórí ọ̀kadà, wọ́n gbé celebrity sórí ọ̀kadà, wọ́n ò mọ̀ ọ́. Ìgbà tí Mohbad ṣe ẹ̀kú yìí ní gbogbo ní ògo ẹ̀ ṣẹ̀ jáde ló ṣẹ̀ wá di celebrity. Liam gan popular jù lọ ń sìn.
You can go ahead. Thank you very much, ma. You are very correct. You're absolutely correct. You're absolutely correct. But these people, just because they want to nail this poor girl, they would go all the way. They will go all the way. They will go to any length to discredit whatever truth tí ó ti sọ. They will go to any length to discredit. And you're saying, talking about the railings. Can there be a case where Wunmi hits Mohbad's head on the railing and he would not have a broken head or internal injury or something like that?
Let me answer that question. Let me tell you something. At the time they took him to the hospital, the doctors will have checked his body. They will have checked everything.
That's it.
Yes.
Exactly. Two hospitals for that matter.
And tí wọ́n bá rí any marks, wọ́n á note ẹ̀, wọ́n á kọ sí detailed report. Wọ́n rò báwọn èèyàn stupid ni. You know these people, gbogbo sọ, we expect most of them to be educated, apart from being enlightened. But I think we're expecting too much from a bunch of buffoons. What I want to say here is that tó bá gbéyàn lọ sí hospital, tí nǹkan kan bá ṣe, yeah.
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi. Let me quickly show you guys Orchard Road. Can somebody put me on the major screen? Okay, good. Okay, so this video was taken when I was in Nigeria. This is February 7th this year. Okay, so this is Orchard Road. So let me play the video. I made a 4 minutes video when I was there.
Everybody, so this is Orchard Road. Yeah, this is Orchard Road, and as you can see, we have bikes walking around Lekki. Yeah. So we have so that narrative that was where bikes walking, you can see the whole road. So let's still go. Let's still go. Have I passed Kuramed? Let's just go. Let's just go. I didn't even know this was Orchard. I was just saying, to be honest. I was just putting on my Google Map here. This is my Google Map. I just noticed I'm around Orchard Road. So let's see. Let's see. Ah, now wow. So you can see bikes are walking around this area. Bikes are walking. So today is Today is Wednesday, I think. Is this 6th or 7th of February, Sha, 2023? Let me check the time.
2024, that was a mistake.
Sorry. Yeah, today is 7th Wednesday. So you can see that Kuramed. That's Kuramed Hospital. Yeah, good. So, area. Wow. So, that narrative that bikes don't work here, that's a lie. That's a lie. So, let's just continue. Let's just continue going. Bikes. Let me see. Let me look at where their junction is. Let me look at where their junction is. So this is Orchard Road. This is Orchard Road. Yeah, sorry, that's my Quran. Ah, that's my Quran. Okay, so I want to see where the stops are parked. Okay, you guys are wondering, my glass is actually tinted here. Okay, so let's see. Ah, Chief Ganiu Olushesi Street. So this whole place is actually very busy, very, very busy place. Let's see. Okay, we have, okay, there's a Eastgate Hotel here along the road. There's an Eastgate Hotel here. I want to see the bikes, bike park. Yeah, around the area. Yeah, sorry, oh. Sorry, the video is taking a while. So I think there's this plaza here too. These are hotspots for you to know the area. Okay, so we've seen the distance between those. So some people say bikes are not operating in this area. So you can see that bikes are operating in the area very, very well. So if you think am I okay, it's time for Asri here. Let me just pause that. Okay, so this should be the bike park. I guess so. And we have some cabs here too. Okay, so we can all see, you can all see this. So this, you know, so okay, so we can all see that the whole place is actually, we have bikes in the whole place, okay? So thanks for watching. What's the time now? Let's see, so that people, oh, sorry. So you can see today's date and time. So thank you for listening. Bye.
So that video was taken on February 7th. So you can see that 4:29 p.m. So that's what I wanted to share. So for
Thank you. Now look at how tiny that road is. You know, for standard roads, that's very tiny. It's a two-way road. Very, very tiny.
And they are bumps.
And there are bumps. So imagine it's rained, school buses are going everywhere, you know, kids are getting back home from school, you know, activities is going on. It's the peak time of the day. How do you expect from Orchid? I'm sure Mr. Dawa didn't even start that video from the Orchid gate. Am I correct, Mr. Dawa?
Yeah, I only noticed like Orchard Road in Mowa. So I was like, oh, let me do a video. Like, let me just do a video. So it was
And he took a 4 minutes video. So imagine it's coming from inside Orchid, where Mohbad lived, in the Royal Pine Estates or whatever that place is called, driving down from there to the hospital in traffic. You guys use your brain for once. Stop stressing us on this social space. Use your brain for once. You go to Orchid on Sunday night. You're comparing that to an incident that happened on Tuesday afternoon. Haba, use your head now.
And Dúkìá Olúwa, at any normal day, any Anything can cause a traffic. Just small thing, just small thing can cause traffic.
Ẹ dẹ́ máa bọ́ síta, ẹ máa sọ̀sọ́kùsọ. Ẹ máa sọ̀sọ́kùsọ. They put him on a bike. They should have taken his picture. Is that what spied Mohbad? Because I don't get this your analysis. Ó wọ bike.
Dúkìá Olúwa, àlórí àwọn people yìí, àlórí àwọn people yìí kú. Wọ́n lé èèyàn ń kú lọ. Ó ní crisis, ẹnìkan máa take a picture.
Can you imagine?
Eh? That is emergency. Wọ́n rush èèyàn lọ sí hospital. Àwọn òpònú yìí kan máa take a picture.
Sugar Boy, what's your name? You're saying you're not happy that we're talking about Mohbad not being a popular musician. Yes, that's the hard truth. Take it or you leave it. Were his songs popular? Yes. Did we? Most people didn't know that KPK was sung by Mohbad. Most people did not know that KPK was a song by Mohbad. Everybody thought it was Naira Marley that sang that song. Or let me say, most people that didn't really, they didn't involve themselves in this music songs and all of that would usually think Naira Marley sang that song. Mohbad was not popular. His songs might have gone viral and all of that, yes. But most people did not know the face. They can't put a face to the song. Èèyàn mélòó ló ń wo music video? Láì jẹ́ pé 2 MB lẹ máa ń sọ.
Láì jẹ́ pé
Dúkìá Olúwa, 95 people supporting canvassing for Mohbad today on social media, they don't know Mohbad. Some people never heard of him, wọn ò gbọ́ rí. But tán bá ń bá wọn sòótọ́ ọ̀rọ̀, wọn á máa owó ẹ̀fà àwọn people ilẹ̀ jàre, àlọ́pọlọ wọn dorí kodò.
You all can carry on with your analysis for all we care. It doesn't hold any waters in the court. Eh? The nurse has admitted that she injected Mohbad. Prime Boy admitted that he had a fight with Mohbad. Was there
Spending admitted that he was the one that called us.
Exactly.
So nǹkan táwa fẹ́ mọ̀ nìyẹn, ó ti tán, ẹ lọ máa ẹ máa kéku ni.
They stabbed him. Oh, they pushed him down the staircase and the railings broke. We don't care. We really don't care. Oh, maybe he was poisoned. Wunmi did not cook his last meal. His brother, his younger brother did.
Mú dúkìá Olúwa jọ tó bá ń tẹ̀ yẹn mọ́ wọn létí. Àdúrà admitted. Àdúrà admitted.
And there's a recording of Baba Mohbad, everyone's auntie. I'm sure you are here. And any other nitwit on this live show now that you are recording shit. Record this part very well. There is a recording of Joseph Oluwabamiwo Aloba speaking to Adura to lie that Wunmi cooked the noodles that Mohbad ate. He said, "Ah, mo ti parọ́ ní court o, wípé òun ló se Indomie o. Mo ti parọ́ ní court wípé òun ló se Indomie." Record this part very well. The call was recorded. Eh? When that is needed in court, we will present it. If you want to rope poison on Wunmi, you have failed. You have failed in every ramification. There was never a time Wunmi was alone with Mohbad. Never a time. She doesn't live alone with him. She's the only female living in that house. How is it possible that Wunmi will fight Mohbad alone, push him down the stairs, and the brother will be there live with his two eyes open?
And he will be covering Wunmi because your stupid big blogger came out the other day and was saying, Àdúrà kò sí ńbẹ̀, but ó ká Wunmi mọ́ ẹnu ẹ̀. Ó wá Wunmi wá sọ fún wípé pa mí sílé má pa mí síta. What in God's name is that? What is that?
What is that?
Is that even make sense? Àwọn òpònú yìí.
Pa mí sílé má pa. How dare you?
Àdúrà
Life of
Àdúrà rí Wùmí níbi tó ti pa ẹ̀gbọ́n ẹ̀. Wùmí wá sọ fún pé pa mí sílé má pa mí síta. Olórí burúkú lẹ́yìn people yìí, olórí burúkú.
What sense is in that?
Is in that?
Ah ah.
Do you know who was to Adura and other family members? He was their breadwinner. He was their only hope, at least at that moment, at that time in his lifetime. He was the one taking care of the family.